Bless you, Jesus. Hallelujah. We worship you, Lord. There is none like you, God. We worship you, Lord. Iyebe to chi ebe. Iyebe na ya kiwe na. Iyebe to chi ebe. Iyebe na ya kiwe na. Soko koronzo iyebe. Iyebe na ya kiwe na. Echu chi wọn chi ebe. Iyebe na ya kiwe na. Soko koronzo soko kabochi. Etu chi wọn chi ndana wọn chi na. Soko na eje bana. Soko ya sakọmọ. Etu ya etushi. Soko ya sokoshi. Soko ya ina. Soko ya rilo. Korola ya Jese ki gbagbachi. Daba ya Juda na Sara ya chi. Ekunku chi. Tata soro wọn chi na. Kaboluga ya ṣe kọmọ. Soko ya sọmọ. Soko ya jie. Soko ya jie. Ndana wọn chi na. Adami Jesu akọrọ. Adami Jesu akọrọ. Adami Jesu akọrọ. Wa mẹ o.
Adami Jesu akọrọ. Akọrọ.
Adami Jesu akọrọ o. Adami Jesu wa mẹ. Adami Jesu akọrọ wa mẹ o.
Adami Jesu akọrọ.
Akọrọ. Omori ọkanagẹ.
Omori abe. Anayi mi wa mẹ. Ọgọdọgọdọ ni mọtò mẹtu rẹ so. Uba ibawu. Ọsọ ọsọ nẹ anayi ẹmi sami sami. Ozogun ya ya obira madọkuta. Obi nẹgura jawo yọ nirabe. Adaba iremọ ojogun. Ọya mama mọ. Ọwẹ jaka inirabe. Ìwòrí abáyé nẹkú abẹ́rẹ́ rẹ so. Iná sọ, iná bọ̀họ̀, iná gbọ̀họ̀. Adaba iremọ ojogun. Ọ̀yàrá bọ̀ọ̀rọ̀ zinazina. Ukatavani, ukamavani, igirimavani, ọ̀yínivani, ẹ̀dàtúvani. Ẹ̀tọ́jú rí abẹ́rẹ́ ọ̀gẹ́dẹ́ bèbí náà.
Ọmọ tó ṣòtò gẹ́ orí abẹ́. Ọjọ́ ká mà lí, ọjọ́ ká mà lí, ọjọ́ ká mà lí, ọjọ́ ká mà lí o, ọjọ́ ká mà lí. Kálukọ́ lọ́wọ́ ojúmọ́.
Ojúmọ́ rẹ̀ o.
Ọjọ́ ká mà lí, ọjọ́ ká mà lí. We worship you, Lord, invisible God, way maker, miracle worker, mountain melter, lily of the valley, rose of Sharon, convener, convincer, my savior, lily of the valley. Ọjọ́ ká mà lí, ọjọ́ ká mà lí, ọjọ́ ká mà lí. Kálukọ́ lọ́wọ́ ojúmọ́, ojúmọ́. Ọjọ́ mi ọbadabada, ọmọ àṣàlà, ọjọ́ ògbégbélẹ̀,
Onu amọ̀dù, ata amata, ọjọ́ ọmọjọ́, akaki àti ẹnẹdà abu ẹnu, ìdú olóbu Juda, agbẹnẹkì alẹ́nẹ̀, ejọ́ nàkì mákẹ́nà lọ, uwẹ́ tulẹ̀ chaka, ọ̀dàfẹ́ onímí, ọjọ́ kìnẹ́nu dú, òkúta kìdójú, Akabale kiachabale, ẹnẹ Kalvari, atakiafọ, ọjọ́ èyí Elija, ẹnẹ ojima, uwẹ̀ṣù sọnẹ, uwẹ̀ṣù kpoji, ẹnẹ jadumi, ọ̀pọ̀pọ̀lọ̀ kejò magu, ojoba ọ̀gágun, uwẹ̀ sọjọ́ yìí.
Ọba, ọba, ọba. Ọba mi tó lóyún ara rẹ̀, tó gbẹ̀bí ara rẹ̀, tó tún sọra rẹ̀ lórúkọ o. Pátáparí ọ̀la porogodo ògo. Iná ńlá tó jó èṣù fàìfàì, àràbà rí bí àlejò tó ń ṣonílé kọrin kése o. Ọba, yé ọba. Ọba. Ọba tó fira rẹ̀ jẹ tí ò sẹ́ni tó fi jẹ. Ọba tó tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó tó rọba lóyè. Ọba tí ń pe ọba rán níṣẹ́. Ọba tí ò sẹ́ni tó lè rọ̀ ọ́ lóyè. Ipá tó borí ipá, okun tó borí okun, èémí tó ru àwọn òkè ńláńláńláńlá o. Kábíyèsí, ìwọ lọrẹ́ láti ń jáṣebi nípasàn. Kábíyèsí o, ọba tó fi ra rẹ̀ jẹ, adé orí rẹ̀, tàlàsídẹ̀mádé tó hun, ìrùkẹ̀rẹ̀ ọwọ́ rẹ̀, talẹ́ni náà tó ṣe é, bàtà tó wọ̀ sẹ́sẹ̀, kì í ṣe Italian made, kì í ṣe UK made, kì í ṣe China made, ta ló dá, ta ló ṣe é? Orí àga tó jókòó lé, ta ni kápẹ́ńtà náà? Èyí tó kan àga tó fi jókòó, ńlá ńlá nínú ọlá ńlá, àwọn ìjòyè rẹ̀ 24 ni wọ́n, 12 lápá ọ̀tún, 12 lápá òsì, wọn ò sinmi rárá, wọ́n ń ṣubú níwájú ìtẹ́ ọba mi, wọ́n ń kọ mímọ́ wípé Olúwa, ìwọ ni ó yẹ láti gbògo, láti gbọ́lá, láti gbàyìn, láti gbẹ̀yẹ. Ọba, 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 ọba tẹ́nìkan ò fi jẹ.
Àwọn kì í ọ.
Ọba, ọba tẹ́dá kan ò fi jẹ.
Dáfídì kún kì í ọ. Ọba.
Torí wípé ta ló ń jọ̀dí apẹ̀rẹ̀ níwájú ọ̀dẹ apànìyàn? Ta ló ń jáyé níwájú ayérayé?
Ta ló lógo níwájú ẹni tó lógo? Ta lálágbára ayé níwájú Ọlọ́run mi? Ṣèbó òun làrá ńlá tó ń pa alágbára lábàrá ń di, tí alágbára kò sì lè gbẹ̀san. Alágbára tó bá lóun ó gbẹ̀san, ṣe bẹ́ẹ̀ mi rẹ̀ máa lọ dìní. Kìnìún ńlá tó pa kìnìún ayé lẹ́nu mọ́, ó sì sọ Dáníẹ́lì dọba àwọn kìnìún. Èbúté ògo tí a fi àdàgbà ètò gbogbo rọ̀ sí. Òjò pàpà tí ń lé ní nígbà tó ń fèrè sá. Ìrókò ńlá tó yí àwọn òkè lulẹ̀. Ọba àdùnbárìn, àdùnbágbé, àdùnbájẹ, àdùnbámu, àdùnbálò, àdùnbáralé, àdùnfẹ̀yìntì, ọ̀fun dẹ̀dẹ̀ tẹrutẹru bàbá mi àgbà. Iná ńlá jókòó nílùú ara ẹ, ọ̀dà ṣẹ̀rù bọ́mọ òkùnkùn mọ́lẹ̀. Tó bá ń lọ níwájú, ìtọ̀nà iná ń ṣẹ́yọ níwájú rẹ̀. Bó bá sì ń bọ̀ lẹ́yìn, rẹ̀ ti ní ìkótẹ̀lé kó lákàwé. Aláṣẹ òkè, aláṣẹ òkè dẹ́dẹ́dẹ́dẹ́, kìkì òkè dẹ́dẹ́dẹ́dẹ́, òkè gájòkè. Apàṣẹ máyẹ̀, apàṣẹ ìjìnlẹ̀, ó bá Mósè sọ̀rọ̀ nínú ọ̀wọ́ iná, ìgbéra làrá ń ké wọlẹ̀, àrá kì í ṣẹgbẹ́ ìbọn, òkè ọ̀run ń ya bọ́lẹ̀, olókìkí ariwo, àjòrò inú kòmí sí, bàbá mi fapẹ̀rẹ̀ pọn mi, pápá tí ń jó pamúpamú, odò tí ń pọ̀ mú ẹ, aládé òkìkí, olójú àríran jù wọn lọ, bàbá kéré akọni kábídà lálẹ́ gàràgà, àjànàkú ńlá kọjá mo rí nǹkan fìrí, àkẹ́yìnsí rẹ lásán ni Mósè rí, tí ojú Mósè bẹ̀rẹ̀ sí ràn bí òòrùn. Erin lákàtàbú, erin láti pápẹ́jọ omi, author and finisher, maker and molder, strength and energizer, image of the living God.
Kábíyèsí rẹ̀ Olúwa.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ọba tẹ́nìkan ò fi jẹ. Ọba tẹ́dá kan ò fi jẹ. Ọba tẹ́nìkan ò fi jẹ. Àwọn kì í ọ. Ọba tẹ́dá kan ò fi jẹ. Dáfídì
kún kì í ọ.
Ṣebí wọn lọ́ba tó ń sáré tí a kì í gbọ́ gìrìgìrì ẹsẹ̀ rẹ̀.
Ọba kìlọ̀kìlọ̀ kó tó jà, ìwọ lọba jà má jẹ̀bi, oníbàtà ńlá tí ń kọjá láàrin ẹ̀gún. Ó tóbi ju bí a ti júwe rẹ̀, ó pọ̀ ju bí a ti ń kà á lọ. Ọlọ́run tí ń fọhùn nínú Òṣùmàrè. Ìran ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ rí. Ìran olùmọ̀ràn kan ò mẹyẹ erùpẹ̀ ilẹ̀. Ìwọ lọba tó mẹyẹ erùpẹ̀ ilẹ̀. Ó dá àwọn ìràwọ̀ sójú ọ̀run. Ó mọ̀ wọ́n, ó porúkọ wọn. Olórogbo tí ó porógbó kò tí ì dáyé. Ẹni tí ó kọ Ọlọ́run mi kò tí ì sí. Olùdá ìpín àtòrí ẹni tí ó sùn ṣe. Onílé káyà kájẹun káyó, káyó kátúndì lọlé. Àgàdàgédé onílẹ̀kùn kọ̀nàkọ́nà wájú orí Gòláyátì. Bẹ̀bẹ̀ ojú ọ̀nà tí ò ṣẹlù fẹ́ṣù. Kùkùté òmíràn jìgì. Ẹni mi kùkùté orí ara ẹ̀ ló mi kiri. Mímọ́ lolúwa o, mímọ́ làwọn tó yí ká. Mímọ́ ní ìtẹ́ rẹ̀, mímọ́ lògo Olúwa. Ọba tó ń gbé nínú àwọn ọ̀run, Ọlọ́run tó ń gbé nínú ayé, ọba tó ń gbénú Òṣùmàrè jọba.